Program àárọ̀ yẹn gan ni pé ta ni Muhammed gangan? Ta ni Muhammed gangan? Ta ni Muhammed? Ta ni Muhammed gangan? Who is Muhammed? Mo fẹ́ tú àṣírí kan láàárọ̀ yìí. Kọ́lọ̀ ọba ọlọ́jọ́ ni ò tún mi ṣe, kó jẹ́ irú tí bó ṣe wù mí. Ta ni Muhammed gangan ní àkọ́rí program tààrọ̀ yìí. Ta ni Muhammed gangan làkọ́rí program tòní. Àṣírí tí mo fẹ́ tú yìí, kọ́lọ̀ ń jẹ́ kí n rí tú bó ṣe wù mí. Kọ́lọ̀ ń jẹ́ n rí tú bó ṣe wù mí, torí pé gbogbo wa ti gbẹ̀sìn, a ti gbẹ̀sìn, a ti gbẹ̀sìn, kò jẹ́ ká rí òótọ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ mú ẹ̀sìn yìí wá gan, báwo náà ṣe mú wá? Kí sáré brief tí mo fẹ́ sọ, fẹ́ sọ ìtàn kan, ìtàn Zainab tí Muhammed fẹ́. Ìtàn yẹn mo fẹ́ sọ. Màá dẹ̀ sọ ní àdìtì tí mo wá. Mi fẹ́ sọ̀rọ̀ ní àdìtì, ok, but màá mú back, màá mú wá láti inú Quran. Ìtàn yẹn, màá mú back up wá láti inú Quran, títàn yẹn á fi yẹ̀yẹ̀ yẹn dáadáa. Ìtàn Zainab ni mo fẹ́ sọ tí Muhammed fẹ́, ìyàwó ọmọ Muhammed tí ìyá Muhammed fẹ́. Ìtàn yẹn ni mo fẹ́ sọ. Ǹjẹ́ ẹ gbọ́ pé ó tọ́nà kéèyàn fẹ́ ìyàwó ọmọ èèyàn? Ìyàwó ọmọ Muhammed tí Muhammed fẹ́, ìtàn yẹn mo fẹ́ sọ láàárọ̀ yìí. Ẹ dàbí pé fìlà mi ti borí jù, ẹ jẹ́ n gẹ̀rẹ́ sí ẹ torí àwọn ọlọ́tẹ̀. Yẹn mọ́ gẹ́ fìlà dáadáa torí ọlọ́tẹ̀ ni. Ta lọ́nà ti dé. Ìtàn nígbà tí Muhammed, tí wọ́n bí Muhammed, gbogbo wa la mọ̀ pé, gbogbo akọ́ta la mọ̀ pé ìdílé àwọn tó ń bọ ère ni wọ́n bí sí. Ìdílé eléré ni wọ́n bí Muhammed sí. Nígbà tán bí sí ìdílé eléré, orúkọ bàbá ẹ̀ ó jẹ́ Abudu, orúkọ ìyá rẹ̀ Jámínà. Abdullahi àti Aminat, àwọn méjì tó bí nìyẹn. Ṣùgbọ́n kété tí wọ́n bí, tí ìyá rẹ̀ bí ló kú. Kò pẹ́ náà, kò pẹ́ sígbà náà ni bàbá rẹ̀ náà kú. Mo fẹ́ mú láti bẹ̀rẹ̀ ní òyìnbó tán. Ọmọ Muhammed tí Muhammed fẹ́ gangan ni mo fẹ́ àti yẹn gan mo fẹ́ tú o. Ọmọ ẹ̀ tó fẹ́ gangan ni mo fẹ́ tú àṣírí ní tí mo wá sí láàárọ̀ yẹn tó mo fẹ́ jí ká ẹ mọ́dún yẹn tó jẹ́ gangan. So ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n bàbá rẹ̀ ló gbà tọ́, ló tọ́ dàgbà, ló tọ́ Muhammed dàgbà. Nígbà tí ẹjẹ́ ti ìtàn yẹn síwájú, nígbà tí Muhammadu fẹ́ yàwó kìíní, ó fẹ́ kejì, ó fẹ́ yàwó, ìyàwó ti pọ̀. Ibi tí mo wá fẹ́ ká ṣàkíyèsí ni ọmọ kan Muhammed ló, ọmọ Muhammed ni nítòótọ́, kì í ṣe Muhammed ló fopá ara rẹ̀ bí, ṣùgbọ́n láti ọmọ òòjọ́ náà ti gbé wá sí ọ̀dọ̀ Muhammed. Wọ́n pe orúkọ ọmọ yìí ní Zaid. Ṣùgbọ́n tí a jẹ́ Islamic study student, tẹ kàdít, tẹ kàwé dáadáa, ẹ mọ̀ pé ó tọ̀ gbogbo ilẹ̀ mọ̀ ó tọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹ ti tán sínú ẹ̀sìn, kò lè jẹ́ kẹ́ ẹ sòótọ́. Wọ́n pe ọmọ yìí ní Zaid. Ọmọ yẹn, ọdún kan ni wọ́n ti gbọ́ ọmọ yẹn wá fún Muhammed, tí Muhammed sì tọ́ ọmọ yẹn dàgbà. Ọmọ yẹn sì tó ẹni ìyàwó. Gbàtọ́ ọmọ yìí tó ẹni ìyàwó, ó kúrò lọ́dọ̀ Muhammed tó ti tójú bọ́, tó ti ń ṣiṣẹ́, ó kúrò lọ́dọ̀ Muhammed, ó lọ fẹ́ ìyàwó. Zaidi Muhammed ni ó tọ́ dàgbà. So ọmọ Muhammed, gbogbo àwọn èèyàn mọ̀ pé kò sí ẹnì kankan tá lè bèèrè lọ́wọ́ ẹ̀ pé ta ni Zaidi, wọ́n sọ fún mi pé ọmọ Rasulullah ni. Tá a bèèrè pé ta ni Zaid, wọ́n ní ọmọ Muhammed ni Zaid. Ìyẹn ò kò síyàn nù yẹn. Nígbà tó wá dàgbà, tó tó ẹni ìyàwó, ó lọ fẹ́ yàwó. Kó tó di pé ó fẹ́ yàwó, ó ti kó lọ́dọ̀ Muhammed, torí pé ó ti tó ju bó ti tó ṣiṣẹ́, ó ti lọ ṣiṣẹ́. Nígbà tó wá fẹ́ yàwó tán, Muhammed wá lọ kí wọ́n lé, òun àti ìyàwó ẹ̀. Ìyàwó tó fẹ́ ló ń jẹ́ Zainab. Nígbà tí Muhammed wá lọ kí òun àti ìyàwó ẹ̀ ńlé, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, màá mú ẹ mọ́ rò bóyá mo kàn fẹ́ máa sọ̀rọ̀, ẹ mọ̀ kí mi sọ̀rọ̀ láì mọ̀ mọ̀ àyàwó àánú Quran tí ó support ẹ̀. Àyàwó àánú Quran tó tí máa kà fún yín. Ẹ̀yin tí a gbọ́ English, ẹ lọ ka English version. Ẹ̀yin Yorùbá, yín ka Yorùbá ní sẹ́mi pé mi gbọ́ Yorùbá, mo gbọ́ Yorùbá Ìbàdàn díẹ̀ tí mo gbọ́, kì í pé mo gbọ́ Yorùbá pọ̀ náà, ìtì Ìbàdàn, mo gbọ́ Ìbàdàn díẹ̀. Yóò sọ pé Yorùbá làwọn náà sọ Ìbàdàn. So ní ìgbà tí Muhammed wá lọ kí wọn, ó wá lọ ṣàbẹ̀wò sí Zaid, èyí ọmọ Muhammed. Àwọn Muhammed náà ló fi fún, ló fàyàwó fún. Àwọn náà ló ṣe, àwọn náà ló jókòó bàbá níbi ìyàwó ẹ̀. Muhammed wá rí ìyàwó Zaid, Zaid ọmọ rẹ̀ yìí tó jẹ́ Fatima.
Ọmọbìnrin wọ Muhammadu lójú, ó wọ Muhammed lójú pọ̀. Kò yá sọ fún Muhammed pé, ah, àbí kí n tó ṣe ọmọ yìí ni, àbí kí n kọnu fẹ́ sí ni. Kò yá sọ fún Muhammed. Muhammed wá rò pé, ah, kí lòun lè ṣe o, torí gbogbo àwọn èèyàn mọ̀ pé Muhammed fẹ́ ọmọbìnrin kan tó jẹ́ Zainab, bọ̀ wọn ò mọ bó ṣe fẹ́, wọn ò mọ irú ẹni tó jẹ́ ìyàwó ọmọ rẹ̀ ló fẹ́. Ká mọ́ mú lọ lérò bí Muhammed bó ṣe pé Zaid nìyẹn pé à nǹkan báyìí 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 mọ̀ ṣẹlẹ̀, òun tí àwọn bó òun ṣe fẹ́ sọ ẹ ó pe Zaid, ó fi ọgbọ́n sọ fún Zaid. Zaid yẹn kò yé, torí gbogbo wọn ló gbà fún Muhammed, wọ́n nífẹ̀ẹ́ Muhammed gan, wọ́n gbà fún tán yányán. Kò yé Zaid. Ó wá pe Fatima, ó wá pe Zainab, ó wá sọ fún un. Nígbà tó sọ fún Zainab, gbogbo rẹ̀ nífẹ̀ẹ́ Muhammed. Bọ́kọ̀ Zainab ṣe dàrú nìyẹn. Kò mọ Zainab mọ bó ṣe lè gbé kalẹ̀ fún ọkọ ẹ̀. Lọ́sàn-án kan òru kan làkàdé pé Zainab ó kó lọ sílé Muhammed. Ìyàwó ọmọ Muhammed ni ó kó lọ sílé Muhammed. Ọ̀sán kan òru kan láti pé ó kó lọ sílé Muhammed. Ìgbà yẹn òun àtọkọ ẹ̀ ò já o, òun àti ọkọ ẹ̀ ò já o, but kò jẹ́ àjòjì lójú Zaid yẹn wípé òun báyàwó òun lọ́dọ̀ Muhammed, tó ní Muhammed ti pé Zaid tó ti bá sọ ọdún nǹkan tó jọ bẹ́ẹ̀ rí. Wọ́n gbọ́n ló sì gbà fún Muhammed. Ṣáà wàá sọ wípé Muhammed ṣe àṣìṣe ni. Zainab ti kó délé Muhammed, Muhammed ń ṣe lọ́kọláya fún gbogbo ọ̀rọ̀ yẹn wá ń lọ nígboro Mẹ́kà pé à oníṣẹ́ Ọlọ́run ó fẹ́ ìyàwó ọmọ ẹ̀, òun ló tọ́ ẹ̀ Muhammed ló tọ́ Zaid dàgbà, kó ló ayé fẹ́ ìyàwó ọmọ ẹ̀. Ọ̀rọ̀ yẹn ṣàn lọ nígboro Mẹ́kà, ọ̀rọ̀ yẹn lọ, ọ̀rọ̀ yẹn lọ, ọ̀rọ̀ yẹn lọ, ọ̀rọ̀ yẹn lọ nípa Muhammed ló tọ́ Zaid dàgbà, ó sì lè fẹ́ ìyàwó ọmọ ẹ̀, tó wọ́n mọ̀ pé ọmọ Muhammed Zaid. Àfàwọn kọ̀ọ̀kan tó súnmọ́ Muhammed dáadáa bí ìyàwó Muhammed, ó mọ̀ pé àwọn gbàtọ́ ni. Àwọn kọ̀ọ̀kan náà tún mọ̀, àwọn tó mọ̀ pé wọ́n àgbà Muhammed gbàtọ́ ni, wọn ò pọ̀. Ṣùgbọ́n ọmọ ẹ̀tọ́ ọmọ tó ti gbé wá fún yẹn láti kókó tí ò ti pọ̀ ọmọ ọdún kan, tó ti gbé fún yẹn wá láti inú ẹ̀jẹ̀ síbọ̀ ọmọ yẹn náà lápè. Ṣùgbọ́n even èmi kò bá èmi gbogbo accept pé ọmọ ẹ̀ ni, gbogbo everybody mọ̀ pé ọmọ Muhammed ni Zaid. Ṣùgbọ́n láti mọ́ dàbí ẹni pé èèyàn fẹ́ bá Muhammed lórúkọ jẹ́, a mọ̀ pé jòjòló náà ti gbé fún ó gbà tọ́ ni. Ok, ọ̀rọ̀ wa ń lọ, ọ̀rọ̀ ń bọ̀, àwọn èèyàn wá sọ pé, ah, ṣé Muhammed lè wùwà báyìí? Wípé ah, Zainab ní ilé Muhammed kẹ, ìyàwó ọmọ ẹ ní. Bí Muhammed ní ibi tọ́rọ̀ tí wàá dàrú rè o, bí Muhammed bó ṣe sùn, bó ṣe sọ pé Jubril tún gbé mẹ́sẹ̀jì wá fún òun nìyẹn. Ìbílẹ̀ ti mọ̀ pé Quran wọ́n formulate ẹ̀ ni. Mo mọ̀ ti sọ pé ọ̀rọ̀ tó kọ́yàn lọ́gbọ́n lè wà ń bẹ̀, but irọ́ ti pọ̀jù ń bẹ̀, wọ́n formulate ẹ̀ ni. Màá ká àyà yìí fún yín, Suratu Ahzab, Quran chapter 33 verse 37, Suratu Ahzab. Nígbà tí awuyewuye ń lọ, Muhammed wá sọ pé Jubril angel Gabriel tún gbé mẹ́sẹ̀jì wá fún un wípé Al-Quran sọ̀kalẹ̀ lórí n tó ṣẹlẹ̀ sóhun yẹn gangan. Àṣẹ yẹn ńlá káyìn bá mi lọ, ó gbàyàwó ọmọ rẹ, kò sẹ́ni tó lè bọ̀ fà mọ̀nẹ́ fúnra ẹ̀ wọ́ríọ̀ ni. O láìkẹ́ o láìkẹ́ tó bá sọ nǹkan tó ti oppose àbí nǹkan kan, kèsì wọ kèsì òní ó pọ̀ ó láwọn ọmọ ẹ̀yìn lẹ́yìn tí wọ́n sọ pé Muhammed ló ń ó lé either kó tẹ̀lé opinion Muhammed, kó tẹ̀lé wish ẹ̀, àbí kó kú ni. Mi fi kíní mi fi bà Islam jẹ́. That's Muhammed for you. O lè torí ẹ̀rí pé wọ́n impose religion yẹn lé mọ́ lórí Saudi náà nìkéde ibi tí mo lọ nìyẹn. Nígbà tí Muhammed ó wá sọ pé à nípa Zainab tóun fẹ́, ìfẹ́ Ọlọ́run lòún ṣe o, ìfẹ́ Ọlọ́run ni òun ṣe lórí Zainab tóun fẹ́ o, wípé àyà Kùránì ti sọ̀kalẹ̀ o. Ẹgbọ́n táyà Kùránì wí, Suratul Ahzab, Quran chapter 33 Quran chapter 33 verse 37. Ẹ jẹ́ n wáyà yẹn kí n kà fún yín, torí ìtẹ́ ìmọ̀ bóyá Ọlọ́run ló ń pé Kúránì wà fún Muhammed àbí fẹ́nu ẹ̀ ni. Kẹ́ ẹ wá wò bóyá ìyìn tí Kúránì, ìyìn tí Muhammed sọ nígbà tó gba ìyàwó ọmọ ẹ̀ yìí, bóyá Ọlọ́run lè sọ. Mímí kàn fẹ́ ká máa rò tọrọ ni. Ẹ jọ̀ọ́, yín tẹ́ bá ní English version náà, ẹ̀yin náà lè kà á. The same thing náà ni. Kó mọ̀ jẹ́ pé sẹ́yìn kó tí máa ń ka Yorùbá, àwọn kan sọ pé àìsọkúsọ ló ń sọ, ó ń sì tú ni, torí Yorùbá ò yá àwọn míì sí. Ó sọ wípé Suratu Ahzab, Quran 33 verse 37, ó sọ pé rántí nígbà tí òun sọ fún ẹni tí Allah ṣèdẹ̀ra fún, wípé ẹni tí Allah ṣèdẹ̀ra fún, rántí ìgbà tó ń sọ fún wọn tí ìwọ náà ṣe ìdẹ̀ra fún, ìyẹn Zaid ọmọ Muhammed tí Muhammed fẹ́yàwó fún, tó ṣe ìdẹ̀ra fún. Rántí nígbà tó ń sọ fún wọn, mú ìyàwó rẹ dání. Muhammed ní kó mú ìyàwó rẹ̀ dání. Wọ́n ti fi kíní síbẹ̀ yẹn, kíní tó máa ń kó tọ̀rọ̀ yẹn, wọ́n ti fi bẹ́ẹ̀ quotation mark, yes. Mú ìyàwó rẹ dání, Muhammed sọ fún bẹ́ẹ̀, kí o sì bẹ̀rù Allah. Wọ́n ti close question yẹn bẹ́ẹ̀. Ó sì fi pamọ́, kó o sì fi pamọ́ sínú ẹ̀mí rẹ ohun tí Allah yóò ṣàfihàn rẹ̀, wípé ìwọ Muhammed, Allah ni ó ṣe ló tú àṣírí bí wàá fẹ́ Zainab fún ọ sínú ọkàn ẹ. Ìfipamọ́ tálà ṣe sínú ọkàn ẹ nìyẹn. Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn kò lè yé wọ náà. Àwa la ṣe ní àdìtú fún ẹ nípa fífẹ́ Zainab. Àná Muhammed ló sọ kúrò àmọ́ ká o. Ó sì fi pamọ́ sínú ẹ̀mí rẹ̀, Allah sì fi pamọ́ sínú ọkàn rẹ̀, àti pé onípayà Allah fi pamọ́ sínú ẹ̀mí rẹ̀, Allah sì ṣàfihàn rẹ̀, àti pé ó páyà àwọn ènìyàn rẹ̀, ó pa yes, ó páyà àwọn ènìyàn rẹ̀. Allah ló ṣe lẹ́tọ̀ọ́ jùlọ láti páyà. Allah ṣe lẹ́tọ̀ọ́ jùlọ pé kí o páyà rẹ̀. Bẹ́ẹ̀ ni pé Allah ṣe lẹ́tọ̀ọ́ fún Muhammed kó páyà Zaid. Nígbà tí Quran ló tún wá sọ̀rọ̀ yìí o, nínú Quran wọ́n tún dákọ̀ Zaid mbẹ́. Bẹ́ẹ̀ ni pé message yẹn kò wá fún Muhammed mọ́, Zaid ló tún wá fún. Ó ní wá ní nígbà tí Zaid ti parí bùkátà rẹ̀ lọ́dọ̀ rẹ̀, wípé nígbà tí ṣé Allah ló sọ ilé ìkàlẹ̀ ní àbí Muhammed ló fọ́ jí ẹ̀? Ó nígbà tí Zaid ti parí bùkátà rẹ̀ lọ́dọ̀ ìyàwó rẹ̀, wípé nígbà tí Zaid o tí ò ti fẹ́ Zainab mọ́, wípé Quran ló sọ̀rọ̀ pé nígbà tí Zaid ò ti fẹ́ Zainab mọ́, nígbà tí Zaid tó ti parí bùkátà rẹ̀ lọ́dọ̀ rẹ̀, tó ti kọ ìyàwó rẹ̀ sílẹ̀. Zaid kọ ìyàwó sílẹ̀ o, Muhammed ló fẹ́ ìyàwó mọ́ lọ́wọ́, kò kọ̀ sílẹ̀ o. A ti ṣe ní ìyàwó fún ọ, a ti ṣe Zaid, a ti ṣe Zainab ní ìyàwó fún ọ nítorí kí o máa bá kó má bàa jẹ́ láì fi fún àwọn onígbàgbọ́ òdodo láti fẹ́ ìyàwó ọmọ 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 wọn, ok, láti fẹ́ ìyàwó ọmọ ọlọ́mọ tí wọ́n ń pè ní ọmọ wọn. Ṣẹ́gbọ́n tí kófàsì yẹn wí, a ti ṣe ní ìyàwó fún ọ nítorí kí ó má bàa jẹ́ láìfi fún àwọn onígbàgbọ́, wípé ní táwọn onígbàgbọ́ ń rò yẹn, táwọn mùsùlùmí tó ń rò yẹn, àwa la ṣe lẹ́tọ̀ fún ẹ kó má bàa jẹ́ láì fún wọn, kó má bàa jẹ́ mọ̀ fún wọn pé bó ni Muhammed ṣe fẹ́ ìyàwó ọmọ ẹ̀. Quran sọ pé àwa la ṣe ní ẹ̀tọ́ fún Muhammed láti fẹ́ ìyàwó ọmọ ẹ̀. Quran ló ń sọ̀rọ̀ yìí o. Ok, ó ní àwọn kó má bàa ṣe láì fún àwọn onígbàgbọ́ láti fẹ́ ìyàwó ọmọ ọlọ́mọ tí yà ń pè ní ọmọ wọn. Ó ti eyín Quran wa ń clarify pé ọmọ ọlọ́mọ ni, but torí pé gbọ́dọ̀ Muhammed làwọn èèyàn ṣe ń pè ní ọmọ Muhammed. Ẹ mọ̀ gbọ́ fásitì Quran yìí ṣẹlọ̀ ló ṣe lè ṣẹ̀dẹ̀ lé Quran ó. Quran claim Muhammed pé àwọn èèyàn ló ń pè ní ọmọ rẹ o, ọmọ ọlọ́mọ ni. Àṣẹ ní ó ní akọ́mọ̀jẹ ìbàjẹ́ láì fáwọn onígbàgbọ́ láti fẹ́ ọmọ ọlọ́mọ tí wọ́n ń pè ní ọmọ wọn nígbà tí wọ́n bá ti parí bùkátà wọn lọ́dọ̀ wọn. Ẹ lọ ka English version torí Yorùbá kò yẹ lómi. Ó ní nígbà tí Zaid tó ti parí bùkátà ẹ̀, tí ò ti jẹ́ ọmọ ànábì mọ́, tí ó ti lọ dá dúró, so Muhammed lè fẹ́ ìyàwó Zaid. So n tí mo kúrò alẹ́ sọ bí ni pé n tí Muhammed ṣe yìí, Muhammed nìkan ló gbọ́dọ̀ ṣerú ẹ̀. Verse mi tún wà ní Quran, that Suratu Ahzab náà ni, tó ń kó tiẹ̀ pé n tí Muhammed ṣe yẹn, Muhammed nìkan ló gbọ́dọ̀ ṣerú ẹ̀. Verse Quran sọ fún, ó ń encourage Muhammed pé ìwọ Muhammed o, ìwọ Muhammed, o lè fẹ́ ìyàwó ọmọ ọlọ́mọ tó wà lọ́dọ̀ rẹ̀ táwọn èèyàn máa ń pè ní ọmọ rẹ̀. But verse mi ẹ ní tábà ka verse yẹn sí iwájú, tábà kà dé verse 50, verse yẹn máa sọ fún Muhammed pé ìwọ nìkan la ṣe àwọn kìnìún ní ẹ̀tọ́ fún, ìwọ nìkan ló lè fẹ́ yàwó ọmọ rẹ̀, o lè fẹ́ yàwó àbúrò rẹ̀, o lè fẹ́ yàwó ẹ̀gbọ́n rẹ̀, o lè fẹ́, kódà o lè fẹ́ ọmọ bàbá ẹ, o lè fẹ́ ọmọ tí bàbá ẹ bí, ọmọ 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 ẹ̀gbọ́n rẹ̀, o lè fẹ́ ọmọ àbúrò rẹ̀, o lè fẹ́ ọmọ ìyá rẹ̀. Ẹ jẹ́ kí n lọ kà Suratu Ahzab yẹn náà ní verse 50. Ẹ jẹ́ kí n kà síwájú. Suratu Ahzab verse 50. Ẹ lè ṣí English síwájú, ẹ ṣí Yorùbá síwájú. Suratu Ahzab verse 50. Suratu Ahzab, Quran chapter 33 verse 50. Òun ni mo tún fẹ́ kà síwájú yìí. Ìwọ ànábì, dájúdájú àwa ṣe ní ẹ̀tọ́ fún ọ àwọn ìyàwó rẹ, àwọn ìyàwó rẹ tí o fún ní owó orí, tí o fún ní owó orí wọn, àwọn ìyàwó tí o fún ní owó orí wọn la ṣe lẹ́tọ̀ fún ọ, àwọn ẹrú rẹ, àwọn ẹrú rẹ nínú àwọn tí Allah fi ṣe ìkọ́gun fún ọ, wípé àwọn tó tún lè fẹ́ ní àwọn ẹrú rẹ tálà fi kángun fún ọ, o tún lè fẹ́ ẹrú, àwọn obìnrin arákùnrin bàbá rẹ, wípé ọmọ tí bàbá ẹ bá bí lóbìnrin o lè fẹ́, àti àwọn obìnrin àti ọmọbìnrin, wípé ọmọ tí ọmọbìnrin bàbá ẹ bá fẹ́ bá bí o lè fẹ́, ọmọbìnrin bàbá ẹ bá bí o lè fẹ́, ọmọ àwọn ọmọbìnrin arákùnrin ìyá rẹ, ọmọ tí ọmọkùnrin ìyá rẹ bá bí o lè fẹ́, àwọn tí wọ́n fi ìlú Mọ́kà sílẹ̀ wá sí Mọ́dínà pẹ̀lú rẹ̀, wípé àwọn tẹ́ tó jẹ wá, gbogbo àwọn tẹ́ jẹ wá láti Mọ́kà wá tá tẹ́jọ sáwá Mọ́dínà, gbogbo wọn pátá kò sí ètò lè fẹ́ nu wọn tó jẹ́ àwọn obìnrin àti onígbàgbọ́ òdodo lóbìnrin àti obìnrin tó jẹ́ onígbàgbọ́ òdodo kò lè fẹ́ òun náà, tí ànàbì náà sì fẹ́ fi ṣe ìyàwó, wípé àwọn tó wá láti ìlú Mọ́kà, àwọn onígbàgbọ́ lóbìnrin tánàbì náà fi ṣe ìyàwó, ànàbì lè fẹ́. Ẹ wá wo bí tí Quran ti fọ́ ni o, tẹ́tù mọ̀ pé Muhammed ló fọ́ ju Quran. Ó ní ìwọ nìkan ni èyí wà fún o, kò sí fún àwọn onígbàgbọ́ lọ́kùnrin yòókù. Quran ló ń sọ̀rọ̀ yìí, Quran tó àzá, Quran 3 verse 50. Ó ní bí Muhammed bó ṣe fẹ́ Zainabu ìyàwó ọmọ rẹ̀ yẹn, ipò nìkan ló lè fẹ́, wípé anybody tí Muhammed bá lè kó fẹ́, Muhammed lè fẹ́, ṣùgbọ́n òun nìkan ló gbúdọ̀ fẹ́. Ṣé Ọlọ́run sọ̀rọ̀ nínú Quran eléyìí? Mi ò kébí àwọn bá Islam jẹ bọ́ọ̀ kan bá mi sọ pé ṣé nínú Quran tí mò ń kà yìí, ṣé Ọlọ́run ló ń sọ̀rọ̀ ni àbí Muhammed fọ́jẹ̀? Ǹjẹ́ Muhammed gẹ́gẹ́ fúnra ẹ̀ jẹ́ prophet? Sórí bí Muhammed ṣe fẹ́ yàwó ọmọ rẹ̀ ni mo wá wẹ̀. Nítòótọ́ jòjòló ní ti gbé fún, wọ́n ti gbé ọmọ yẹn, wọ́n ti gbé Zaid fún Muhammed, kò kí ń ṣe ọmọ tó fi okó rẹ̀ bí, ṣùgbọ́n ṣerú ọmọ bẹ́ẹ̀ táìpé wọ́n ló so yìgì fún, sọ yẹ kó lè fẹ́ yàwó ẹ̀? Ìgbà tó wá fẹ́ yàwó ẹ̀ tán, wá lọ mú verse Quran wá ní pé Aláwo bọ́ sọ̀rọ̀, ipò Aláwo náà jẹ́ gẹ́ Jubril sí ẹ pé bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé o lè fẹ́. Àwa kànú Quran pé Muhammed lè fẹ́ ìyàwó ọmọ ọlọ́mọ tó gbàtọ̀, táwọn èèyàn máa fi ọmọ rẹ̀ pé Muhammed lè fẹ́. Irú èyí tí Muhammed jẹ́ lẹ́rí yẹn. Quran tí wọ́n ń tẹ̀síwájú wípé, ó ń tẹ̀síwájú wípé kò sẹ́ni tó lè fẹ́ o. O lè fẹ́ ọmọ tí bàbá rẹ̀ obìnrin bá bí ọmọ, o lè fẹ́ ọmọ tí ọmọbìnrin bàbá rẹ̀, o lè fẹ́ ọmọbìnrin ìyá rẹ̀, o lè fẹ́ ọmọ, kò sẹ́ni tó lè fẹ́ o láṣẹ àti fẹ́ anybody, ṣùgbọ́n wọn nìkan láṣẹ eléyìí fún o àti fún àwọn onígbàgbọ́ yòókù. Ẹ bẹ̀rẹ̀ sí ní ka Quran yẹn láti chapter 37 kẹka dé 50. Ṣé èèyàn ló ń sọ léyìí ni àbí Aláwù? Mo kàn fẹ́ kẹ́ mọ orí yẹn tí Muhammed táwọn àwọn alisu náà àwọn tó ń jẹ́ port ibi tí prem ti wá ní owó ẹrú gangan làwọn arábù yìí ń ṣe. Gbogbo owó ẹrú tẹ́wọ́ tá wà lónìí, àwọn Portuguese, àwọn Chinese, àwọn British, wọ́n hijack ẹ̀. Àwọn Arab hijack owó ẹrú. Owó ẹrú táwọn Arab ń ṣe yẹn náà ṣe mú religion wọ everywhere. Ẹ mọ̀, Àwọn tá à ń kó lẹ́rú, àwọn tá à ń kó lẹ́rú, à impose kẹ́lí wọn lórí ni. Gbogbo tán mú religion wọ̀, wọ́n impose ẹ̀ lé wọn lórí wọbẹ̀ ni. So àwọn tí wá ń sìn tó wá ti gbọ́n, ọmọ tán wá kọ́ lẹ́sìn yẹn láti bilẹ̀ tán impose ẹ̀ lé abẹ́ lórí, tó náà wá padà gbọ́n. Nígbà tó gbọ́n, ṣẹ́yìn pé ó yẹ kó fight against ẹ̀sìn yẹn ni, kó rò pé ẹ̀sìn yìí, kí làwọn tẹ̀sìn yìí sọ yìí, ìjọba ọpọlọ mu. Ó wá àwọn ọmọ tó wá bí ń sìn, wọ́n wá bóun ṣe protect ẹ̀sìn yẹn. Wọ́n sọ pé ẹnìkan bú Muhammed, wọ́n lè pa. Wọ́n sọ pé ẹnìkan sọ̀rọ̀ kan sí Islam. Ẹ wúrú kan tó pẹ̀lẹ́ lájú pọ̀ jù tí kan láwọn èèyàn lẹ́wọ̀n kí ẹ. Wọ́n lè sọ pé ẹnìkan sọ̀rọ̀ sí Islam, ẹnìkan bá personality ẹ jẹ́, ẹ pa. Táyè bá gba lómi nínú àwọn àfáàtì náà yẹn lẹ́wọ̀n yẹn, wọ́n pa ẹni yẹn ni. Bọ̀ àyè gbà wọ́n torí pé àwọn ti rí kàwé ojú ká wọn mọ́ náà sọ pé ẹ̀yà ẹja ràn lẹ́wọ̀n, ẹja sọ di case. Bó ṣe wá kàwé tó mọ lọ́pọlọ tó táyà kí wọ́n fi challenge religion yẹn gangan, wọ́n á fi support ẹ̀. Gbogbo nǹkan tí Quran bá ti wá sọ, tí ò bá ti tó bá ti jẹ́ rádaràda, wọ́n àmọ́ wá bí wọ́n ṣe polish ẹ̀, tàbí wọ́n yẹ pé wọ́n àwọn bí wọ́n polish ẹ̀ pé yẹn kò tó bá wọ́n wà bí wọ́n ṣe tú sọ́nà bí tí ó gbádùn, àbí wọ́n yẹ pé yẹn time yẹn ni wọ́n sọ kalẹ̀, wípé wọ́n sọ kalẹ̀ fáwọn àtàwọn sìn. And in the first place tí Muhammad the prophet, let me tell you this fact, ẹ jẹ́ sọ tọrọ yìí fún yín. Níjọ́ tí Muhammad tó kọ́kọ́ rí prophet, níjọ́ tí Muhammad tó kọ́kọ́ rí Jubril, ìyẹn prophet, níjọ́ tó kọ́kọ́ rí, tó sọ pé òun rí, torí Muhammad tí mò ń sọ̀rọ̀ yìí, àmì rò pé èèyàn Ọlọ́run ni o. Èèyàn Ọlọ́run lè máa fabricate ọ̀rọ̀. Bóyá wọ́n sì sọ̀rọ̀ yìí, èèyàn Ọlọ́run lè máa fabricate ọ̀rọ̀ náà tí àmọ́ sọ pé Ọlọ́run ló sọ. Yóò àtẹ̀jọ́rọ̀, yóò wá jọ̀rọ̀ gidi ọ̀rọ̀ pé ó dóyàwó ọmọ ẹ̀, ó gbàyàwó ọmọ ẹ̀, ó wá tún lọ, ó tún wá sùn, wá jí, ó wá ní wọ́n tún wá gbé message wá bí pé ó lè gbàyàwó ọmọ ẹ̀. Sọ̀rọ̀ lulú làákàyè nìyẹn tí àwọn afa bíi tí a pé mo kàn ronú. Ó gbàyàwó ọmọ ẹ̀, ó wá sùn, ó wá jí, ó wá ní wọ́n ti gbé message wá fún ẹ ipò ó lè gbàyàwó ọmọ ẹ̀. Ẹ̀yin tẹ́ gbọ́dọ̀ yẹn, oṣù ojì, wọ́n á gbé message wá fún ẹ. Àwọn ìwádìí pé àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n pariwo kiri ìgboro pé ó ti gbàyàwó ọmọ ẹ o, ee òun ló sì tọ́ ọmọ yẹn dàgbà o, oníkan nìkan o. Ó wá sùn, wá jí, ó wá ní wọ́n gbé message wá fún ẹ pé sọlọ lè kí sọlọ lólùmọ̀ ní gbé message wá fún ẹ, mi mẹ́tò gbé message wá fún ẹ. Síbí kúrò àmọ́ kà yìí mi ìsàmù lórí story yẹn, ó wà ní gbogbo story, full story yẹn wà ní hadith. Bí wọ́n ṣe kú, ó wà ní hadith, but àwọn afáàlẹ́ pé hadith rẹ̀ nígbà tó èmi ní ìwúlẹ̀ bá wọn ká hadith. Àwọn tó bá ní mímọ̀ tó ti ka tí mo sọ yìí nínú hadith, tó ti ka bí mo ṣe fẹ́, bó ṣe fẹ́ ọmọ yẹn nínú hadith, tó máa ka Quran, nínú Quran verse tó ti jáde pé ó lè fẹ́ yàwó ọmọ yìí, nínú Quran ló wà. Verse méjì ọ̀tọ̀ mo kà tó ní Muhammed lè fẹ́ yàwó ọmọ ẹ̀, verse méjì ọ̀kọ́ mo kà. Quran 33 verse 37 àti Quran verse 33 verse 50, Quran chapter 3, Quran chapter 3 verse 37 àti Quran chapter 33 verse 50. Ó fi Muhammed ipò máa lè do anybody. Ṣé so yes, story tí mo fẹ́ sọ wọn gan tó fẹ́ káwọn èèyàn notice ni pé nígbà tí Muhammed tó lòun rí prophet, tó lòun rí Jubril, níbo ló wà? Éèjì wo ló wà? Ìyẹn ò tí ẹ̀ kàn mí. But nígbà tó rí Jubril, ó wà ìgbà yẹn wà ń gbòòrò Mẹ́kà, wọn ò tí ì lé lọ sí Mẹ́dínà. Àwọn Muhammed wá sùn, ó lálàá, ó jí, ó lòun rí àwọn ní lórí òkè kan, ipò wá rí òjíṣẹ́ kan. Ó wá lọ bá àwọn Jews, àwọn Jews ló lọ bá, àwọn Jews, torí wọn pa àwọn Jews ti ń practice ẹ̀sìn kan tẹ́lẹ̀. Tó bí wá lè bá àwọn Jews tó wà ní Mẹ́kà nìyẹn. Bóyá bá àwọn Jews yẹn, ó wá sọ pé à, ó lòun sùn, òun wà lórí òkè kan, dípò wọn á rí angel kan, ó lòun rí kinní kan, apá ẹ̀ bo ojú sánmọ̀, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó wá ń describe, wá ń describe ẹ̀. Àwọn Jews ló wá ní ó ṣeé ṣe kó jẹ́ Gabriel lórí. Kì í ṣe bóyá Muhammed gẹ́gẹ́ ló sọ, kò mọ kankan, ó lọ pọ̀ rí Gabriel. Mo ní ẹni tó ń sọ yìí, ó dẹ̀ ló fún ẹ message yìí pé it might be Gabriel. Nígbà tí Muhammed wá lọ tó padà dé, àwọn Jews yẹn ló kọ́ bájà, àwọn lọ́kọ́ gbógun ti, àwọn lọ́kọ́ pa. Prophet tí ò lè dá ronú bóyá prophet tí ó rí ń jẹ tẹ́ńjẹ́ yẹn lè sọ fún pé Ọlọ́run ló rán mi wá, òun ni òjíṣẹ́ Ọlọ́run. Tẹ́pẹ́ wá ṣètò lọ bá àwọn Jews yìí pé nǹkan báyìí mọ̀ ṣẹlẹ̀ sí mi, mo mọ̀ súnmọ́ ní nǹkan báyìí, mo mọ̀ ṣe kékeré báyìí báyìí báyìí. Irú prophet wo nìyẹn? Mo mọ̀ mọ́ àṣírí Muhammed wá láti tù ní àṣírí pọ̀ tí mo fẹ́ tó jẹ́ àṣírí Muhammed tí mo nínú, tí ń gbénu mi, tí ń gbọ̀n mí gbẹ̀. Ìgbọ́n torí bí àwọn Adépọ̀jù Ajégún àbọ̀jẹ́ ń ṣe tán, gbogbo wọn ṣe tán ṣe yẹn bí ẹni pé àwọn làró lè Muhammed.
Ẹ̀sìn yìí, ẹ̀sìn àlàáfíà ni. Kò fi bí ẹ̀kan sálàáfíà ń bẹ̀. Ṣé bí kúrò àmọ́ kà ìsàkà Bíbélì, ìsìkàgbé Ifá nítorí dùn mí nìyẹn. Tá a ti ka Kúránì, àwọn mùsùlùmí wọ́n tún mọ tú, wọ́n tún mọ Kúrátùlù Azab, Quran ta chapter 33 verse 37, lọ́ọ̀ká bí Muhammed ṣe fẹ́ ìyàwó ọmọ ẹ̀ ló wà ń bẹ́ẹ̀. Tún lọ́ka 33 chapter 50, bí Muhammed ṣe ìyẹn ló fún Muhammed tán pé ó lè fẹ́ anybody o. Muhammed gbé ìyàwó ọmọ ẹ̀ wá sùn, ó jí, ó wá lóun ti rí prophet wípé Ọlọ́run ti bóun sọ̀rọ̀, wípé wọ́n ní kóun, wípé ìyàwó ọmọ òun tóun fẹ́ yẹn, pé dandan ni fóun láti fẹ́, wípé sòfà tí òun àtọkọ ẹ ti jà, wípé òun lè fẹ́. Bàbá fẹ́ ìyàwó ọmọ rẹ̀ torí pé sáwọn tá à ń kọ́ṣọ́ wọn, sáwọn tá à ń káṣá wọn léyìí, àṣà ariwo làwọn eléyìí ní òtíṣẹ́ tó lọ́lọ́run òun sí wọn gan, ó fẹ́ yàwó ọmọ rẹ̀. Àṣà ariwo lẹ́rù pé àwọn eléyìí ní tó lè ìwọ ariwo la lè kó lára àwọn people yìí. Tẹ́ bá ra àwọn àfà tí wọ́n sọ pé tẹ́bìlì yìí wọ́n fẹ́ pòun ni, táwọn àfà wa ń jà kiri online nínú Islam, obìnrin gbọ́dọ̀ síwájú. Ìkan náà pé rẹ̀ ní káwọlà bàdàn, òun náà pé rẹ̀ ní umu kìnìkan kìnìkan, òun náà síwájú, òun ṣe gbogbo ẹ̀, òun náà tún tó àṣírí àwọn kan, wọ́n bára wọn jà online nítorí pé ẹ̀sìn tán mú wá gan, olórí wọn ò lálàáfíà, kò fara àfàlàáfíà ròyìn ẹ̀sìn gan, olórí wọn gan, gbogbo wà tó lórí wọn wù kò sí wà láàfíà ń bẹ. Bàbá tiwa wo lẹ̀ Yorùbá, bá ṣe láwọn alágbára tó, bá ṣe láwọn tó lámìlaka tó, lẹ gbọ́nù tán pé ó gbàyàwó ọmọ rẹ̀, ó báyàwó ọmọ rẹ̀ sùn rí, kò tiẹ̀ sí pé bá sùn, ó gbà á. Bá ṣe láwọn alágbára tó ń lẹ̀ Yorùbá, tá a bá ń sọ̀rọ̀ Yorùbá, wọ́n mọ̀ ní à irọ́ ni, wọ́n fọ́mọ ẹ̀ ni ní sọ lè yí báyìí. Ẹ máa ń question story ti Yorùbá, ẹ dẹ̀ kí n question story Quran, sọpọlọ yín lọ ni. Ẹ máa ń question story Yorùbá. Tí a bá sọ ìtàn Yorùbá fún yín, ẹ sọ pé ẹ ó lè rí bẹ́ẹ̀, ẹ sọ pé ẹ tó ti gbọ́ ìtàn mi lẹ́nu ẹlòmíì. Ìtàn tí Kùránì sì gbé wá, ẹ̀yin ẹ question. Ẹ̀yin mùsùlùmí, ẹ ṣe ọpọlọ lẹ̀. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀wọ̀n láì ronú, ẹ ṣe ọpọlọ lẹ̀. Afọlá kìlì náà, èmi ò mọ onílàkà ìmọ̀ bá wí. Ok, tó bá nǹkan kan tó mú ẹ tí àwọn àbá sọ̀rọ̀ fún ẹ pé à ògùn ṣe kíní kan, kíní kan ṣe kíní kan, tó dẹ̀ question, why tó wà lè question ní tí Quran sọ nígbà tí ìsìnkú ṣe sojú ẹ lọ́lọ́run ṣe mú báírò tí ń kọ Quran lẹ̀? Why tó lè question ní tí Quran sọ? Àbí ní tó lè mọ ẹ má question kó tí Quran sọ ni pé táyé kó ṣojú ẹ lọ́run fi mú báírò tí wọ́n á kọ Quran lẹ̀ báyìí, ní tó lè má fi question nìyẹn. Táìpọ́ lọ́hùn mú báyìí òun ṣojú ẹkú mọ́ kọ́lẹ̀, tọ́lọ̀ òsì gbẹnu sójú sánmọ̀ kó ní ẹ̀yin èèyàn, èmi mo kọ Kùránì, ewu tó ti wà bẹ́ẹ̀ tẹ̀lé o. Why tó lè question? Táìpẹ́ àtẹnudẹ́nu àwọn bàbá tiwa wà ló mọ́ question. Tọ́lọ̀ ń kọ̀wé ni ìwé tí a ti pé bóyá ìwú nítumọ̀ báyìí, ìwé tó sọ fún yàn pé o lè fẹ́, ó sọ fún prophet, o lè fẹ́ kúkúrú, o lè fẹ́ gúngùn, o lè fẹ́ ọmọ rẹ, o lè fẹ́ ọmọ bàbá rẹ, o lè fẹ́ ọmọ ìyá rẹ, ṣùgbọ́n wọ́n nìkan la ṣe léyìí fún o. Ìwé yẹn ti mọ̀ pé prophet like òbò, ìwé yẹn ti mọ̀ pé Muhammed like òbò. Ok, àwa wa ń complain sí pé àwọn obìnrin wa wọ́n borí, wọn ò ríṣẹ́ ṣe, kíníkan kíníkan kíníkan. Fásitì tó sọ̀rọ̀ ìbòrí yẹn, ó tún wà níbí tó sọ̀rọ̀ borí ìbòjú yẹn, wọ́n ṣe láti má jẹ́ pé àtifẹ́ kan àtifẹ́ kejì. Wọ́n tẹ̀ mọ̀ pé àwọn ò lè competent, wọ́n mọ̀ pé àwọn ò lè competent láti mọ̀ wá jẹ́ kí àwọn táwọn ti fẹ́ yẹn kó lọ mọ́ dókó níta. Wọ́n náà fi mú policy yẹn wá pé ẹja máa bò wọ́n lójú. Wọ́n ti fẹ́ kìíní o, wọ́n ti fẹ́ kejì o. Wọ́n sì mọ̀ pé àwọn Lárúbáwá, ara wọn mọ́ bùnmọ́bìnrin, ẹ̀pọ̀n wọn mọ́ lélẹ̀ ni. Láti mú àjẹkùn lọ ṣe ìṣekúṣe ń ta, ẹ jẹ́ ká bù wọ́n lójú. Ṣé á mọ̀ pé nílùú wọn tí wọ́n ti ń ṣe, ìlú wọn rọrùn fún wọn. Ẹ̀ pẹ̀lú owó tiwa náà làwọn fi ń live. Àwòrìjẹ ìpèsè ní owó wa ní Saudi Arabia fi ń live, ó rọrùn fún wọn torí pé gbogbo ìyàwó wọn gan, inú ilé wọn wulẹ̀ wá, wọn wulẹ̀ ní, wọn ò ní jáde, inú ilé wọn wà, ó rọrùn fún wọn. Ṣùgbọ́n kò rọrùn fẹ́yìn ń bì. Ẹni tí ò bójú, ẹni tí ò bójú kò ráàánú gbà, kò ríṣẹ́ sí, kò ló ń jẹjẹ, ebi ń pa ká tó wá lẹ́ni tó bójú. Company mélòó náà ti lè gbẹ́ni tó bójú ṣiṣẹ́?
Ìbá àbójú, ìbá àníìtì, káwọn ẹgbẹ́ àti pé wọ́n bá ti bójú, wọn èèwọ̀ ẹ̀, wọn èèfọ̀sọ wọn mọ́rùn. Kó tiẹ̀ bójú, kó neat gan, company mílíọ̀nù lè gbà ṣiṣẹ́, kó neat, kó fine dáadáa. Ṣé wọ́n lè dá lè ṣẹlẹ̀ kó wá wò pé, ah, mo prefer kí n gba ẹni tó bójú yìí tí ò lè ṣojú fún wọn ṣiṣẹ́ ju kó o gba ẹni tó ń rojú rẹ̀ tó mọ iye ìlà tó kọ ṣiṣẹ́ lọ? Ẹ wá gbé àṣà láṣà láti pààrọ̀ Yorùbá nù. Ṣùgbọ́n mùsùlùmí èlé ronú kún òkè. Ìjọ tó bá ti lè bẹ̀rẹ̀ sí ní question Kùránì báyìí, tí Kùránì bá ti sọ̀rọ̀ báyìí pé, ah, mọ̀ Kùránì ti lè sọ léyìí, Ọlọ́run Olódùmarè ló lè sọ léyìí, ìjọ náà ló ní freedom. Ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí ní ta Kùránì láyà pé, ah, tó fẹ́ rẹ́sìn Kùránì, kọ́kọ́ lọ tó lọ kàwọn àdìtì ó tẹ́ ní ìkókò àdìtì gan, àdìtì ó kọ́ mọ́dọ̀ lórí torí bá ti bá àdìtì kó sọ̀rọ̀ mi èkó lọ parọ́ máa na àwọn mẹ́wọ̀n àdìtì mọ́ bára wọn jà ní tiẹ̀ ni, àdìtì mọ́ bára wọn jà ní. Mo mú wàá tó àṣírí Mọ̀mẹ́dì yìí ni pé kẹ́mi lóye tí Mọ̀mẹ́dì jẹ́. Àwọn tó ń pé dáwà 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 ṣe dáwà Mọ̀mẹ́dì, ọmọ rẹ ìwọ náà bá sùn, ọ ìyàwó ọmọ rẹ ìwọ náà bá sùn. Tó bá ṣe súnà Mọ̀mẹ́dì, ọ ìyàwó ọmọ rẹ ìwọ náà gbọ́dọ̀ bá sùn. Àwọn ọmọlúwàbí àti wá gbé wọ ẹranko wọ̀. Ṣé bá àwọn Saudi Arabia gan tó lẹ́sìn, wọ́n ti wáìsì sí náà, àwọn náà ti ń ṣe normal. Wọ́n ti àwọn gan mọ̀ pé Muhammed, àwọn tó jẹ́ tó lóye ni wọ́n mọ̀ pé Muhammed, àwọn life kan wà tó live táwọn ò lè live. Àwọn Saudi tó wà òkè gan yà lọ́bẹ̀ báyìí, wá wọ súnà yàwó mẹ́rin kó wá wò tó ṣe nu wọn. Tí wèrè ọmọ 25 years kan pẹ̀lẹ́ ló yàwó mẹ́ta ń bì. Ẹ̀yin yẹn ní bínú níjọ́ Sunday báyìí mo mọ̀ gbà kọ́, but kò sáyè kọ́ lónìí. Ẹ ṣe bòdúpẹ́ ó yàn sí ọlọ́bẹ̀ ṣe ọlọ́kà ṣe gbẹ̀yìn tó bá jẹ́ ẹ ṣe. Mo kàn mọ̀mọ́ wà pé kí n láti tú àṣírí ni fún gba mùsùlùmí alágídí tí wọ́n gbọ́dọ̀ táyé pé wọ́n ti rò pé tí Kùránì bá ti sọ ní final, táyé pé tòótọ́ tí Kùránì bá sọ ní final. Èyí tí mo sọ yìí náà, ìwọ náà gbọ́dọ̀ lọ sí. Ẹ̀yin bàbá, ẹ̀yin alájí alájí, ìyàwó ọmọ yín tẹ́ ẹ fà fó ọmọ yín tẹ́ ẹ fàyàwó fún, ẹ̀yin náà gbọ́dọ̀ lọ fọmọ ẹ̀ kẹ́ ẹ bá sùn, kẹ́ ẹ bá sọ pọ́lọ́hún ẹ gbọ́ látọ̀dọ̀ Muhammed, ah, Muhammed, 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 ah,